Morning. The beauty ni pé tó bá wà lórí public transport, kò matter, you can find out that á gbé ẹ débi tó ń lọ. There is no intimidation. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko. So n tí àwa experience òun náà ni pé the beauty of the public transport ò lè fi wé rárá. Onímọ́tò ò ní mọ́tò wà débi tó ń lọ. Gbogbo n tí a rí lélẹ̀ tí a fi ń sọ pé a fẹ́ Yorùbá Nation. Àwọn ọ̀pọ̀lọpọ̀ a máa bèrè pé kí ló ń pè ní self determination. Self determination ó wà lára pé kí o ní access sí public transport tó ń ṣiṣẹ́, kó ní access sí education tó wà quality, kó ní access sí good health care, kí àwọn ọmọ yín kó lè rí nǹkan jẹ, kí economy ló máa ṣiṣẹ́. Béèrè lọ́wọ́ rẹ, láti 63 years of the independence of Nigeria, kí ni àmújáde nínú ẹ̀? Nothing. It is all lies, rhetorics. The same politicians, the same set of criminals tó ti run Nigeria for the last 63 years are the same people that are still running the operation of that contraption tó ń pè ní Nigeria. Tó bá yá, ìwọ náà lè understand kò séye election.
This bus terminates.
Thank you, driver.
Please take your belongings with you.
So now, orí bus tí mo ti bọ́lẹ̀ òun lélẹ̀. As you can tell, gbogbo nta fi ń sọ pé a fẹ́ ní proper independent so that kí a lè wà able láti lè sọ fúnra wa pé ọ̀nà àbáyọ kan òun náà ní kí gbogbo wa máa sọ nísì pé a fẹ́ kúrò ní Nàìjíríà. Àjọṣepọ̀ àwa àti Nàìjíríà kò ní ní ìfẹ́ kankan fún wa mọ́. Kódà ó ń fún wa ní headache lójoojúmọ́. Àtẹni tó wà l'abroad, àtẹni tó wà nílé, gbogbo wa jọ ń ní migraine. Ẹ jẹ́ ká polongo Yorùbá Nation, ká get the hell out of Nigeria, ká béèrè fún self independent, autonomous, pé a fẹ́ gba orílẹ̀-èdè tiwa, a ò fẹ́ ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà. Sórí pé tí mo bá wo aago tó wà lọ́wọ́ mi nísìn, aago 6 ó kọjá ìṣẹ́jú 5 ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti rí olúkálukú ní ibi tó ń lọ, ẹni tó ń lọ síbi iṣẹ́, ẹni tó lá appointment, ẹni tó ní engagement, ẹni tó kọ̀ fi ṣeré jáde. Yorùbá Nation òun nìkan lọ́nà àbáyọ. Kò sí irọ́ kankan tí olóṣèlú gbọ́dọ̀ pa fún yín mọ́. Gbogbo ẹ̀ ni a fi ń sọ pé ẹ sọ fún wọn nísìn kó béèrè fún full independent of Yorùbá Nation. Koiki Media, bringing the world closer to your doorsteps.